Tí ń gbèrò kó bàjẹ́ fún yín. Waqakumullahu min ashabi udwanin. Ọ̀tá ń retí kó bàjẹ́, wallahi wọ́n pẹ́ ń bẹ̀. Àgbàdo inú go bàbá wo máa tún ní fàdíyẹ. Ìṣọ́ ọba Olúwa mi ń bẹ fún bàbá tiwa.
Maqamul akhyari yàtọ̀ fún maqamul afrad.
Àyè àwọn ẹni dé ó yàtọ̀ sáwọn èèyàn burú.
Ẹni ní gbogbo.
Ẹni eré gbogbo wọn.
Àwọn kan wà low level.
Àwọn kan kéré síra wọn, àwọn kan wà ní high level.
Ipò táwọn afá mi ó fi tọ́lọ́ fi bá afá mi kò ní bọ́mọ kí wúlò.
Ipò tọ́lọ́wọ́ fi bá bọ́lọ́wọ́ ṣe bá fà mí wí kò ní bọ́ ọmọ kí ó wí bẹ́ẹ̀.
Ọmọ kí ó lọ́sọ̀ lọ́sọ̀ kí ó ń bọ̀ mọ́.
Kò tí ì mọ̀ dáadáa.
Ìwọ́n tó ti mọ̀.
Wọ́n tó ti mọ̀, tó mọ̀ tá a fẹ́, tó mọ̀ tá a fẹ́.
Ọ̀rọ̀ tó sọ yà ní yáfi.
Ọ̀rọ̀ tá a sọ ya tó sọ ya àríyá fi ẹ, ó jìyà rẹ̀.
Ó yàtọ̀ fún mi.
Ó yàtọ̀ fún mi nìkan lásán.